Làwọn ọmọ yìí wá kó bàtà mi sí nísìnyìí o? Ibo náà wá kó bàtà mi sí?
Photo.
Ọlọ́mọjà dànù, ṣàánú ayé wa.
Ẹ wá ń bí, ẹ wá ń bí, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá. Níbo lẹ ń lọ? Níbo lẹ dágbére tẹ́ ń lọ? Tẹ́ níbo lẹ ń lọ?
Ẹ má bínú.
Tẹ́ ẹ di kúlà lọ́wọ́, èwo lẹ tún dì sábẹ́ aṣọ?
This man.
Kò sí nǹkan kan bẹ́ẹ̀.
Ẹ kí lẹ dì sábẹ́ aṣọ? Ẹ jáwọ́ tẹ́ ẹ kó sábẹ́ aṣọ.
Ẹ dúró náà, mo fẹ́ sáré Australia mo ń lọ.
Australia?
Mo fẹ́ sáré lọ pa kí n dé pa ni.
Ṣé Australia?
Australia ni.
Ṣé ẹ mọ ibi tí Australia wà?
Mo ti ná mọ́tò bẹ, wọ́n náà ń gbé bẹ̀rẹ̀.
Níbẹ̀?
Wọ́n gbé mọ́tò Australia bẹ̀rẹ̀.
Ọ̀kadà lẹ́kùn ni àbí mọ́tò?
Ayé mi, tèmi bá mi.
Sáátà ni.
Ẹ mọ̀ gbà mí o.
Sáátà ló ń gbé bẹ̀rẹ̀.
Fúnkẹ́.
Sáátà ó ń bẹ́ bẹ̀rẹ̀.
Fúnkẹ́.
Mo sì ti ná pàápàá.
Tẹ́ ẹ wá gèlè mórí bí ẹni tí tó tutù mú.
Sẹ́yìn ò mọ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ ni.
Kí ni ṣẹlẹ̀? Kí lẹ fẹ́ lọ ṣe lọ Australia?
A fẹ́ lọ sọjọ́ òbí ni.
Ọjọ́ ìbí ta ni?
Ọjọ́ òbí Alájà Ṣùkúrà.
Alájà Ṣùkúrà.
Aya Alájà Ògúnṣínà. Bàbá Yakubu, ìyá bàbá Ìyá Yakubu.
Bàbá Yakubu. Ìyá àlè Àmínú.
Bàbá àti ìyá Zulfa.
Súlífà.
Wàláyì. Tí Yakubu sí Yakubu fẹ́ yìí.
Ó tó mọ̀ ní lóòótọ́.
Gbogbo ọjọ́ kẹsàn-án oṣù kẹjọ ọdún.
Ẹ ṣùgbọ́n tí nǹkan ò bá wá ṣe yín, Australia kì í ṣe ibi tí kò sí Mọ́kọ́lá, wọn èèwọ̀ mọ́tò, aeroplane wọ́n máa ń wọ̀ lọ́bẹ̀.
Bínú mi ṣe dùn tó ní o, ẹ rí. Ìfẹ́lẹ̀ ìrọ̀ tí mi ẹ̀ tó ẹlẹ́rìn dòdò.
Gbogbo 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 gbogbo.
Oúnjẹ pọ̀ bẹ́ẹ̀.
Ewu tẹ tó jẹjẹjẹ náà nu òde olókùn jẹta, ó tún lọ ọlọ́pàá tí lánàá.
Èyí ní fi gbóúnjẹ bọ̀.
Dákun, jókòó bí kan jọ. Alájà Shukurat, happy birthday to you.
Happy birthday to you.
We wish you many happy return of this beautiful day. Long life and prosperity.
Ìgbà ọdún.
Ìgbà ọdún ọdún kan ni. Obìnrin dáadáa ní, ìyá dáadáa ní, tó níwà, Ẹ tó tún tó dùn.
Ìyá tó rẹwà, tó níwà, lẹ́wà, tó tún lẹ́sìn.
Ìyá àlùbáríkà. Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú owó, nínú ọlá, nínú ìdùnnú, nínú àlùbáríkà, ìfọkànbalẹ̀ lẹ́ẹ̀fì lórí ayé yín. Ẹ ní fẹ́ kún sùn, ẹ ní fẹ́ kún jí, ẹ ní fìyà lórí ayé yín, ẹ ní fòṣì lórí ayé yín. Ibi tẹ́ ẹ ga dé, ẹ ní wálẹ̀ ńbẹ̀, ẹ ní jẹ̀fọ́ kẹ́yìn rẹ̀, ní wàkísà kẹ́yìn aṣọ, ẹ ní sunbúkà kẹ́yìn ilé, ẹ ní sórí ibúgbẹ̀yìn.
Ilé yóò ní dàrú pẹ̀lú àṣẹ Ọlọ́run, yóò ní dàrú.
Pẹ̀lú ògo Ọlọ́run. Ọ̀nà ò ní dí mọ́ yín Láṣẹ Ọlọ́run.
Iṣẹ́ yóò ní dàrú.
Wàlá haúlà wàlá kùwátà ilá abilà. Tó bá mọ̀ kó fẹ́ kí n jẹ́ kó lọ ka Suratul Fatiha, ká tiẹ̀ kọ́kọ́ mọ̀ bó tiẹ̀ lè ka Fatiha.
Amọ̀lọ́lé kéwù.
Ká.
Bismillahirrahmanirrahim.
Àmín o.
Ọlọ́bẹ̀ yọ̀.
Alhamdu lillahi rabbil alamina arrahmanir rahimi maliki yawmiddini iyyaka na'budu wa iyyaka nasta'inu ihdina sirata oya fìdímà sirata lẹ́dínà an'amta alayhi gairil maghdubi alayhi wala dhalin. Dákun, kó abọ́ rẹ kó bọ́nú ilé, kó wá bá mi lórí bẹ́ẹ̀dì.